Káàbọ̀ láti ibi gbogbo tí ẹ ti ń gbọ́ wa káàkiri àgbáyé. Mo fẹ́ràn àkókò òjò. Tèmi àti àwọn ọ̀rẹ́ mi bá kó ara wa jọ, tá à ń ṣeré tàbí tá à ń gbá bọ́ọ̀lù nínú òjò, ṣe ló máa ń dùn mọ́ ni bíi pé kó má tán mọ́. Àkókò òjò tún jẹ́ ìgbà tí gbogbo ewéko ìgbẹ́ àti òdòdó máa ń bú jáde. Ọ̀rọ̀ mìíràn tí a dẹ̀ tún lè lò fún àjíǹde ni ìsọjí. Gẹ́gẹ́ bí a ṣe ń dúró kí ewéko àti òdòdó dìde lákòókò òjò, bẹ́ẹ̀ náà ni ìrírí ayọ̀ àti ìdùnnú tí a bá ní ìsọjí. Gbogbo ohun tí ó ti dòkú ní ayé wa yóò jíǹde fún ògo Ọlọ́run. Kí ni àwọn ohun tí o fẹ́ kí Ọlọ́run sọjí nínú ayé rẹ lónìí? Jẹ́ ká tẹ́tí sílẹ̀ sí ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí.
Àjíǹde kò kì í ṣe ká kàn mọ́ lọ lópòpónà, ká mọ́ na ewé ọ̀pẹ, ká mọ́ jó. Kò kì í ṣe ká mọ́ ṣàjọyọ̀ ti pẹ̀lú ọkàn ìbáyé rẹ́. Kò kì í ṣe ijó jíjó ti ọkàn tó báyé rẹ́. Bẹ́ẹ̀ ni kò kì í ṣe pàṣípààrọ̀ nǹkan láàrin ara wa pẹ̀lú ọkàn ìbáyé rẹ́. Ó fi hàn wípé onígbàgbọ́ tó gbàgbọ́ nínú àjíǹde Jésù Kristi, ó sì ń fún mú ìràpadà wá. Àjíǹde Jésù Kristi ó mú òdodo wá sínú ìgbé ayé ẹnì kọ̀ọ̀kan bí a ṣe ń gbàgbọ́ nínú Jésù Kristi. Ẹ wo Éfésù orí 1 ẹsẹ̀ 7. Éfésù orí 1 ẹsẹ̀ 7, nínú ẹni tí àwa ní nísinsìnyí lọ́wọ́lọ́wọ́ báyìí, a ní lọ́jọ́ òní yìí, a ní nínú ìrírí wa báyìí, a ní nínú ẹni tí àwa ní ìràpadà wa nípa ẹ̀jẹ̀ rẹ̀, ìdáríjì ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ọrọ̀ oore ọ̀fẹ́ rẹ̀. Ẹsẹ̀ 13, ní ẹsẹ̀ 13, nínú ẹni tí ẹ̀yin pẹ̀lú nígbà tí ẹ̀yin gbọ́ ọ̀rọ̀ òtítọ́ ní ìhìn rere ìgbàlà yín, nínú ẹni tí nígbà tí ẹ̀yin ti gbàgbọ́ pẹ̀lú a fi ẹ̀mí mímọ́ ìlérí ní ṣe èdìdì yín. Ní ẹsẹ̀ 14, èyí tí í ṣe ẹ̀rí ìní wa.
Bí a ṣe ń tẹ́tí sílẹ̀, a rí àwọn kókó wọ̀nyí dìmú. Àkọ́kọ́, àjíǹde máa ń mú iyè bá ohun gbogbo nínú ayé wa. Ìkejì, Ọlọ́run yóò kún ayé wa pẹ̀lú ògo rẹ̀. Ìkẹta, Jésù ṣẹ́gun ikú kí èmi àti ìwọ lè ní ìyè àti ìgbé ayé ọ̀tun.
Títí di ìràpadà sí ìyìn ògo rẹ̀. Ẹsẹ̀ 20, ó wí pé èyí tí ó ń ṣiṣẹ́ nínú Kristi nígbà tí ó ti jí i dìde kúrò nínú òkú. Ìwé mímọ́ sọ fún wa ní gbogbo ìgbà nínú májẹ̀mú tuntun wípé ìhìn rere, wípé nínú èpìstélì, nínú ìhìn rere, nínú èpìstélì wípé Jésù jí dìde. Ó wá sọ fún wa wípé àbáyọrí àjíǹde yìí, àjíǹde kúrò nínú òkú yìí, ó ní wípé ó fi jókòó ní ọwọ́ ọ̀tún nínú àwọn ọ̀run. Ẹsẹ̀ 21, ga ju gbogbo ìjọba àti ọlá àti agbára àti òye àti gbogbo orúkọ tí à ń dá, kì í ṣe ní ayé yìí nìkan, ṣùgbọ́n ní èyí tí ń bọ̀ pẹ̀lú. Ní ẹsẹ̀ 22, 22, ó sì ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀, nítorí pé ó jí dìde kúrò nínú òkú, nítorí wípé kò sí nínú sàárè mọ́, àti nítorí wípé agbára tí ẹni tó ga jù lọ ó ti gbé sókè kúrò nínú sàárè, ó ti wá jókòó báyìí ní ọwọ́ ọ̀tún ọlá ńlá òun Ọlọ́run. Ó sì ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀, ó sì ti fi ṣe orí lórí ohun gbogbo fún ìjọ. Ẹsẹ̀ 23, 23, èyí tí í ṣe ara rẹ̀, ẹ̀kún ẹni tí ó kún ohun gbogbo nínú ohun gbogbo. Na ọwọ́ yẹn sókè. Èyí ni ọjọ́ ìgbàlà. Bí o sì na ọwọ́ yẹn sókè, dìde dúró. Mo sì fẹ́ gbàdúrà fún yín.
Dìde dúró nísinsìnyí, dìde dúró. Ẹ ké hallelujah, ẹ ké hallelujah. Dìde dúró báyìí. N ó gbàdúrà pẹ̀lú yín. Ìgbàlà ti dé. Àkókò náà nìyí, ọjọ́ náà sì nìyí, ọjọ́ ìgbàlà. Báyìí bó ṣe nawọ́ ní jẹ́jẹ́ nínú ọkàn rẹ, ra sọ fún Olúwa wípé, Olúwa, mo gbọ́ gẹ́gẹ́ bí Olúwa mi. Olúwa, láàrin ìwà àtọlọ́run, sọ wípé, Olúwa, ẹlẹ́ṣẹ̀ ni mí, n kò sì ní agbára nínú ìdáná ara mi láti borí àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí. Báyìí mo yí padà, mo ronú pé wàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ mi, mo ju gbogbo àìṣedéédè mi nù, mo wá padà wá pẹ̀lú ìgbàgbọ́, mo finú fíndọ̀ tọ̀ ẹ́ wá, mo wá kó o dáríjì mi, kó o gbà mí là. Mo mọ̀ wípé ò ní kọ̀ mí. Olúwa, ẹ ṣeun, ẹ kú nítorí mi lórí igi àgbélébùú ní Calvary. Mo gba ìgbàlà yín báyìí. Bóyá mo nímọ̀lára nǹkan kan tàbí bẹ́ẹ̀ kọ́, mo gbàgbọ́ àdúrà mi àti ó ti dáhùn, àti gbà mí là. So lè sọ bẹ́ẹ̀, àti gbà mí là. N ò gbóhùn rẹ. N ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé àkókò náà nìyí, òjò ìbùkún, òjò ìyanu, òjò ìràpadà. Ẹ sì sọ wípé ká béèrè ní àkókò àrọ̀kúrò, ẹ ó sì mú kí ìkúùkù kó kí òjò ìbùkún kó rọ̀ sí orí olókòlókò. Nítorí náà mo gbàdúrà gbogbo àwọn tó wà níbí níhìn lọ́hùn yẹn lórí online, ní gbogbo ìjọ tí wọ́n ti péjọ pọ̀ sí, tí wọ́n gba ìgbàlà yín nísinsìnyí, ẹ fún wọn ní ìgbàlà ní orúkọ Jésù. Ẹ ṣe iṣẹ́ náà nínú ọkàn wọn, ẹ wẹ gbogbo ẹ̀ṣẹ̀ wọn nù, ẹ mú agbára ẹ̀ṣẹ̀ kẹ́ ẹ bàjẹ́ nínú ayé wọn, ẹ fi ìdí ìgbàlà wọn múlẹ̀ báyìí, ìràpadà wọn, ìyè àìnípẹ̀kun nínú ọkàn olúkúlùkù báyìí. Olúwa, a mọ̀ pé ti ṣe àgbà. Olúwa, ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Olúwa ti ṣe. Bàbá, Ọlọ́run tó dára nìyín, Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, ẹ sì jẹ́ Ọlọ́run tó ní agbára. Pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Ẹ mú òkun pupa kó gbẹ, ẹ ó mú ìsun ẹ̀jẹ̀ kó gbẹ, ẹ mú kí odi Jẹ́ríkò kó wó lulẹ̀. Gbogbo ohun tó wó tó wú nínú àgọ́ ara àwọn èèyàn yìí kó fà, kó jò, kó wó lulẹ̀ lórúkọ Jésù. Báyìí mo rán agbára tí Olúwa sínú ayé rẹ, gba iṣẹ́ ìyanu rẹ báyìí ní orúkọ Jésù. Gba ìmúláradá rẹ ní orúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn tàbí ibikíbi tí nǹkan kan tó wù kó ti wú nínú àgọ́ ara rẹ jáde ní orúkọ Jésù. Etí tó di, ahọ́n tí ò lè sọ̀rọ̀, mo gbàdúrà pé Olúwa yóò fọwọ́ kàn yín nísinsìnyí, yóò fọwọ́ ka ahọ́n rẹ báyìí, yóò fọwọ́ ka ẹnu rẹ báyìí, etí rẹ gbọ́ràn kó o sì sọ̀rọ̀ jáde lórúkọ Jésù. Ojú tó ti fọ́, ojú tí kò ríran dáradára nísinsìnyí, ìfọwọ́kàn Olúwa ó wà lójú rẹ, wàá ríran. Bá a ṣe ń la ojú wa, wàá ríran kedere ní orúkọ Jésù. Gbogbo àrùn tí wọ́n pè ní pé kò gbóògùn, kánsà, ọgbẹ́ inú, jẹ̀dọ̀jẹ̀dọ̀, àrùn HIV, ìṣòro nínú ìfun, nípa mímí, nínú egungun rẹ, nínú ẹ̀jẹ̀ rẹ, gba ìmúláradá báyìí ní orúkọ Jésù.
Gbogbo àwọn ìránṣẹ́ ikú tó fẹ́ dẹ̀mí ẹ légbodò, mo fagilé wọn báyìí. Mo mú wọn kúrò. Ìjìyà yẹn mo mú kúrò lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé àwọn tí wọ́n ya arọ tàbí wọ́n ní ara tó ti kú, àwọn tó ní egungun tó ṣẹ́ tàbí ẹsẹ̀ wọn sá rọ lọ́nà kọnà ní àkíkà, Olúwa, mo gbàdúrà pé kí agbára yín kó fọwọ́ kàn wọ́n báyìí. Dìde kí o bẹ̀ sí rìn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà ìṣòro kí ṣòro, ìpèníjà kí ìpèníjà, àìsàn káìsàn, àrùn kárùn, ẹ fi ọwọ́ kan olúkúlùkù báyìí, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ òsì, níwájú, lẹ́yìn tó jìnnà réré, níbi gbogbo ní àkíkà, nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ní gbogbo ìjọ, ní gbogbo ìpínlẹ̀, ní gbogbo orílẹ̀-èdè. Ẹ fọwọ́ kàn wọ́n, ẹ wò wọ́n sàn báyìí ní orúkọ Jésù. Ẹ gbọ̀n gbogbo àrùn ayé kúrò lára wọn. Gba ìwò lára dá olúkúlùkù, olúkúlùkù. Ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, ẹ ti ṣe ná, ẹ ti ṣe é ní orúkọ Jésù ní mo gbàdúrà.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ darapọ̀ pẹ̀lú wa lórí ètò yín GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn, ó sì dá wa lójú pé ẹ ti bùkún gbà bí àwa náà ti rí gbà lónìí. A sì ń rọ̀ yín wípé ẹ tẹ̀síwájú láti máa sopọ̀ pẹ̀lú wa lóòrèkóòrè bá ti máa nà án sórí afẹ́fẹ́ ní onípele jìpele. Ẹ ṣé, k'Olúwa Ọlọ́run kó bùkún.